Ní ẹ dẹ́kun ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n, kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sí wa tẹ́lẹ̀.
Ẹ mà kú dédé wòye, ẹ̀yin èèyàn wa gbogbo tẹ̀ tí ń wò wá.
Àríkọ́gbọ́n mà lètò yìí, àríkọ́gbọ́n gidi gan-an ni, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń kọ́ni lóye.
Láti iléeṣẹ́ ABN Television 15.9.
Gbogbo ọjọ́ Tuesday.
Ní ọjọ́ọjọ́ Ìṣẹ́gun ní agogo 9:30 alẹ́.
Ẹ darapọ̀ mọ́ wa níléeṣẹ́ ABN Television 15.9. Má yí kúrò ńbẹ̀ o, ibẹ̀ ni kẹ́ máa gbé sí.
Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ sáré tètè, ètò yìí ó ti délẹ̀, ó ti jìnnà gbọ́ngbọ́n sí nǹkan sí lọ́sọ̀ọ̀sẹ̀.
Fún ìpolówó ọjà tàbí láti ṣe onígbọ̀wọ́ ètò àríkọ́gbọ́n yìí, nọ́mbà wa ló ń lọ yìí, ẹ pè wá, ọ̀dọ̀ wa ló máa já sí.
Bẹ́ẹ̀ tí ń pè wá, bẹ́ẹ̀ la máa jẹ́ yín.
Àríkọ́gbọ́n lètò ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday.
Lágogo 9:30 àṣálẹ́.